Bí ṣiṣẹ́ orin.
Àfọ̀njá ilé agbára.
Àfọ̀njá.
Àfọ̀njá ilé agbára.
Àwọn abọ́sẹ̀dé.
Àfọ̀njá ilé agbára.
Àwọn abọ́sẹ̀dé.
Àfọ̀njá ilé agbára.
Ayọ̀bọ̀ ní Manchester.
Àfọ̀njá ilé agbára.
Àfọ̀njá.
Àfọ̀njá ilé agbára.
Ayaba ayaba ní Manchester.
Ayaba ayaba ní Manchester.
Àwọn náà gbé. Ayaba mi ọ̀bẹ. Ayaba ayaba ní Manchester.
Ayaba ayaba ní Manchester.
Àfọ̀njá. Ilé agbára. Ọmọ wọn ní lórí àbọ̀dá. Àwọn yìí ńlá. Àfọ̀njá alákàlà. Àgbàdo sọ̀rọ̀ ilé agbára.
Àfọ̀njá ilé agbára.
Àfọ̀njá sọ̀rọ̀ ilé agbára.
Àfọ̀njá ilé agbára.
Àwọn tó wá pé ọmọ Ṣànúsí. Àfọ̀njá sọ̀rọ̀ ilé agbára.
Àfọ̀njá ilé agbára.
Alágbàlá mi o. Alágbàlá olùkílẹ̀.
Alágbàlá.
Alágbàlá. Alágbàlá. Olùkílẹ̀. Àtìmọ́lì Màtọ́sí. Ó tún ti dé. Ó ti dé. Ó yọ sí àdìgbò. Ó yọ sí àdìgbò. Ayọ̀dẹ́yẹmọ, ayọ̀ ìgbò. Ó yọ sí àdìgbò. Ó yọ sí àdìgbò. Ayọ̀ ìgbò.
Ó yọ sí àdìgbò. Ó yọ sí àdìgbò.
Akíkanwọ́pẹ́, ọmọ Ṣànúsí. Ó yọ sí àdìgbò.
Abidjan. Owó pé ní gbogbo Kútọ́nù. Àwọn sàyìn tó ṣùgbọ́n. Àwọn ìgbò òòṣà. Àbúrò Rashidi. Amọ̀gbọ́n àwọn sọ́kọ́ mi lò. Àti ṣèkí mi o. Ọ̀pọ̀ bọ́sẹ̀ pé. Ṣé ìbòmí mọ́rọ́ lọ́dọ̀ yóò? Ọkọ̀ Àìṣà. Lọ́wọ́ pé. Owó pé. Amọ́sẹ̀lẹ́mi o. Àti ṣe yìí. Ọlọ́dún ọ̀rẹ́dẹ̀ ìbàdí ara sọyí mẹ́nu mú. Gbogbo yìí ló lábẹ́ jù yá. Ọlọ́mọ ṣàlùmí gbogbo yìí o. Gbogbo yìí ló lábẹ́ jù yá. Ọlọ́mọ ṣàlùmí gbogbo yìí o. Ọkọ̀ ìṣàmì o. Ọkọ̀ ìṣàlọ́bí jẹ́. Lọ́wọ́ pé ikú tẹnu. Lọ́wọ́ pé lábíjọ àwòrán pọ̀. Ẹgbọ́n mi kì í ṣe yìí, àwòrán pọ̀. Ọ̀gá bọ́sẹ̀ dé àwòrán pọ̀. Ṣé ìbẹ̀bí máa rà lọ́nà ọ̀yọ́? Owó pé ọkọ̀ Àìṣà, ọ̀rẹ́ méjì bí ọmọ ìyá, ẹ̀fọ́ mi kì í ṣe yìí. Ọ̀gá bọ́sẹ̀ dé. Owó pé ọkọ̀ Àìṣà, ẹgbẹ́ mo ní ọkọ̀ Àìṣà. Fátímà, ọlọ́dún àrẹ̀mẹ̀. Fátímà. Ọmọ pé ọmọ Sanusi. Ọmọ pé ọmọ Sanusi. Ọmọ pé ọmọ Sanusi. Ọmọ pé ọmọ Sanusi. Fátímà, ẹ̀rọ sì dá mi. Àwọn ṣe yìí, láti Jámánì. Fátímà, láti Jámánì, àwọn ṣe yìí, àwọn bọ́sẹ̀ dé.